Ojú wa tó lé, ojú wa tó kó.
Ẹ̀yin èèyàn wa, bó lójú ọjọ́ ṣe rí lórí ọ̀rọ̀ ó ṣe oní Nìjẹ́ kò ṣe Nìjẹ́ yìí, Burkina Faso, Mali, Nìjẹ́ gangan fúnra wọn, wọ́n mọ̀ ń dún kẹ̀kẹ́ ogun mọ́ Nàìjíríà. Wọ́n ń dún kẹ̀kẹ́ ogun, wọ́n ń dún mọ́ Nàìjíríà. Sọ̀rọ̀ ò ti dójú ẹ̀ báyìí. Ṣé ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ń sọ̀rọ̀ pé Nàìjíríà aṣíwájú, ẹ jẹ́ fi Nìjẹ́ lẹ́ẹ̀kan, because láti ìgbà tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀ tí wọ́n ti sọ wípé wọ́n ní Nàìjíríà, wọ́n ti kọ̀wé, ìyẹn ààrẹ kọ̀wé sí Senate wípé ókè o, ẹ tì mí lẹ́yìn kí n kó àwọn ọmọ ogun lọ. Tẹ́ bá dẹ̀ wò ètò kan tá a ṣe lánàá sọ́mbẹ̀ wípé èmi ní Burkina Faso tó wáyé, gbogbo ibi tí ìdìtẹ̀gbàjọba ti wáyé láfíríkà, Russia ló ń tì wọ́n lẹ́yìn. Ṣùgbọ́n ní bá a ti ń sọ̀rọ̀ yìí, Niger, Mali àti Burkina Faso, wọ́n ti wá kóra wọn jọ pọ̀, wọ́n ń dìtẹ̀ ogun gidi wípé tí Nàìjíríà bá ṣe kátikàti wípé àwọn ó so wọn. Ẹ wo ọ̀rọ̀ yẹn wàá dùn lẹ́nu tèmi. Àfáà Akíìmù sọ kò bá kùn gbé ọ̀rọ̀. Àfáà Akíìmù tú nǹkan lẹ̀ nínú fọ́nrán èyí tí mo mú wá, tí mo fẹ́ fi hàn ẹ̀yin èèyàn yìí. Torí ẹ̀, very interesting program ni. Ẹ bá mi share ẹ̀ kó kan gbogbo ayé la, kó kan pàápàá jùlọ gbogbo ọmọ Yorùbá, kó kàn wọ́n lára. Torí ẹ̀, mú kí gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ̀yin ẹ̀gbọ́n mi lọ́kùnrin àti lóbìnrin, àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì yìí, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú kó lè dá tí gbogbo wa ń bá kiri. Lágbára Ọlọ́run, ẹ̀mí wa sẹ́ kò ní bá Nàìjíríà yìí lọ láṣẹ Èdùmàrè. Ẹ̀mí ní dá wa lágara, bẹ́ẹ̀ ni ìdẹ̀ nígbà wa lákòókò. Gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ ṣẹ̀ ń darapọ̀, tẹ́ ẹ dójú tuntun lórí ìkànnì yìí, ẹ má gbàgbé ẹ subscribe sórí ìkànnì yìí kẹ́ lè mọ́ gbádùn gbogbo àwọn update lóríṣiríṣi, gbogbo àwọn ètò tá à ń ṣe lóríṣiríṣi. Ẹ subscribe. Ẹ bá ti subscribe tán, notification bell yín, ẹ tàn án lẹ̀. Bẹ́ẹ̀ bá ti gbọ́ lé kí notification button yẹn yóò gbé options tó pọ̀ wá, all bẹ̀ ní kẹ́ ọ̀rá gbọ́ lé. Tẹ́ bá ti gbọ́ lé, bó jẹ́ news la post ni, bó jẹ́ live show là ń ṣe ni, bó jẹ́ gbogbo àwọn ètò tá à ń ṣe léṣe wa là ń ṣe ni, pátá yóò mọ ta yín lólobó. Ẹ̀yin gan lẹ́ni àkọ́kọ́ tí ọkọ̀ mọ̀ sọ fún. Ẹ má jẹ́ kú dá yín lágara. Ẹ jẹ́ gbé àfa Akeem wọlé kẹ́ wá gbọ́ gbáǹkọ́ gbé ọ̀rọ̀ táfa Akeem sọ lórí ó sọ̀rọ̀ Nìjẹ́ kò sọ̀rọ̀ Nìjẹ́ àtàwọn àṣírí míì táfa Akeem tí wọ́n tún gbìyànjú láti tú. Ó yá o, àfa Akeem.
Nàìjíríà ò tí ì jagun, ogun tí ń ja Nàìjíríà. Nàìjíríà ò tí ì jagun o, ogun ń ja Nàìjíríà o. Ká tó wá sọ pé Nàìjíríà tó wá ó tún support àwọn kan, àwọn tí wọ́n láwọn declare, wọ́n declare war against Niger. Gba àwọn West Africa leaders, wọ́n declare war against Niger. Niger, Mali àti Burkina Faso, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn nísìnyìí wọ́n ti kóra wọn jọ. Àwọn gangan náà ti declare ogun against Nigeria in particular. Mali, àwọn Mali, àwọn ológun ni wọ́n ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ mẹ́. Àwọn Niger Republic táwọn náà ṣẹ̀ṣẹ̀ tólógun ṣẹ̀ṣẹ̀ gbàjọba. Àwọn country mẹ́tẹ̀ẹ̀ta tó jẹ́ pé àwọn ológun ni wọ́n ti take over bẹ̀, wọ́n ti support ara wọn nísìnyí láti declare láti ja ogun. Wọn àwa dákọ ìlú kankan mọ́ yàtọ̀ sí Nàìjíríà ni wọ́n target. Ṣerú situation yìí ló yẹ ká sọ pé a fẹ́ jagun? Èmi ń béèrè ní o, ọ̀rọ̀ ń yabọ̀ ìṣètẹnìkan o, bá a ṣe kékékékékékéké rí. Àwọn tó jẹ́ pé orúkọ Yorùbá ni wọ́n ń jẹ́ lóòótọ́ tí wọn kì í ṣe Yorùbá, tó jẹ́ pé Fúlàní ni wọ́n, wọ́n pọ̀ nílẹ̀ Yorùbá o, wọ́n pọ̀ o, wọ́n pọ̀ o, pàápàá jùlọ bá lọ Ìlọrin lọ́hùn, nínú Ìlọrin, àwọn tó jẹ́ pé wọn kì í ṣe Yorùbá, wọ́n pọ̀ láàrin wa débi pé ó gba àwọn attack tí wọ́n ń fún wa lọ́tùn lósì. Ó gba àwọn tẹ́rí tá ń sọ̀rọ̀ tí wọ́n against Gbogbo àwọn nǹkan tí àwọn tá a bá ti ń sọ lórí pé ẹ jẹ́ á gba Yorùbá Nation, ẹ jẹ́ a sì ti dákẹ́ àsọ mọ́ báyìí, a ti ń wòye níran. Ṣùgbọ́n pẹ̀lú situation tá a tó bára wà nù rẹ̀ yìí, pẹ̀lú situation tá a tó wà nù ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, bí nǹkan ṣe le tó le kókókó, bàbá ń bẹ̀ wá, bàbá ní ká ṣe sùúrù, ká fọkàn balẹ̀. Speech tán ká last náà, ẹ̀bẹ̀ ni wọ́n ń bẹ̀. Ẹ dákun, ẹ̀bẹ̀ láàfin repo, ẹ̀bẹ̀ láàfin ra oúnjẹ sílé. Wọ́n ní ká ṣe sùúrù, ká ní sùúrù pé nǹkan máa tó wálẹ̀, pé ká ṣe sùúrù, ká dákun. Tó bá jẹ́ pé ẹ̀bẹ̀, mo ti mọ iye epo tí mo sì rà sínú ọkọ̀ mi lénìí. Mo ti rí epo 10,000, epo 10,000 ti fẹ́ tán náà. Epo mẹ́ńbẹ̀ tẹ́lẹ̀ o. So báwo la ṣe fẹ́ survive nírú situation yìí? Ìyẹn là ń jìjàgùdù tẹ́lẹ̀, a tún wá support, a tún jọ parapọ̀. Nàìjíríà tún wá lead àwọn ECOWAS láti declare war against Niger. Nàìjíríà ló tún lead war láti against Niger. Niger náà ti sọ pé àwọn ò jagun. Niger làwọn ò jagun. Ẹ dákun, nígbà tá a bá tó wá jagun pẹ̀lú situation tá a bára wa yìí, ẹ dákun, èmi ọmọ bá a ṣe fẹ́ ṣe o. Àti ìjagun gan, à ń ja ogun kan lọ́wọ́lọ́wọ́ báyìí. Internal crisis wa gan sáà ti jà tán. Internal crisis, fuel crisis à ń jà lọ́wọ́. Bẹ́ẹ̀ ni dollar crisis à ń jà lọ́wọ́. Rice crisis, rice tá ń jẹ, rice crisis à ń jà lọ́wọ́. Rice ẹ o, ogun rice ó ń bẹ ńlẹ̀, ogun epo ó ń bẹ ńlẹ̀, ẹ ogun kí tó ni àwọn ogun tá à ń jà lọ́wọ́lọ́wọ́ pọ̀ o. Ogun tí Nàìjíríà ń jà lọ́wọ́lọ́wọ́ pọ̀ o. So sáà kóyè láti wá sọ pé a fẹ́ lọ ọmọ fèsì ogun. Ẹ dákun, sáà tiẹ̀ ló ń jẹ tá a fi bọ́ àwọn tí ń lọ sójú ogun? Sáà ló ń jẹ rice 50,000 per one bag, rice 50,000 per one bag. So gbogbo oúnjẹ tó ń jẹ, oúnjẹ owó tó tún yẹ ká máa ná fún aráàlú, àwọn palliative, á tún máa fi sponsor ogun. Ọlọ́run mọ̀mọ̀jà sílùú wa o. À ń pariwo nǹkan lé, nǹkan lé, nǹkan lé. So tówó kan bá ń wà tá a fẹ́ lọ ná sógun, kí ló dé tá àkúkú náwó yẹn sínú ìlú fún àwọn aráàlú instead of wasting money? Wasting, you wanted to waste our money. Àbí sáà sọ́jà tá a bá kó lójú ogun, wọn ní jẹun? Àwọn sọ́jà ò ní mumi, àwọn sọ́jà ò ní fi wọn ní máa gbaláwí, wọn ní fowó ránṣẹ́ lé ẹ. Sọ́jà ò ní wọṣọ, kò ní wọ bàtà sí, wọn ní lò bá àní lọ, àní ra ammunition fún wọn ẹ. Owó kékeré kọ́ náà fi ń sponsor ogun. Ẹ̀yin ọmọ ìyá mi, owó kékeré kọ́ ni wọ́n fi ń sponsor ogun. Ogun tí sì ń bẹ́nu lé gan àti ìjà tán, àtúwá fẹ́ lọ dojúkọ ogun ta. Èmi ò kódà tí gbogbo àwọn ECOWAS member yòókù bá support pé àwọn fẹ́ declare ogun, ó yẹ kí bàbá Tinubu ọ sọ lérògbà tèmi o. Mo rò pé ó yẹ ká wò pé ká sọ fáwọn yòókù pé ẹ dákun, ẹ má kú bá mi, mo ṣẹ̀ṣẹ̀ gbàjọba ní, mo ṣẹ̀ṣẹ̀ ló túmọ̀ tì ní. Gbogbo ẹ̀yin dèdèrè òpònú tẹ́lẹ̀ sọ pé bàbá ṣẹ̀ṣẹ̀ gbàjọba ní, bàbá ṣẹ̀ṣẹ̀ ló túmọ̀ tì, ká mọ́ ká fọkàn balẹ̀, bàbá ń bọ̀, bàbá ń bọ̀. Ṣé ẹni kó rí yín ò pé bàbá ń bọ̀, ṣẹ̀ṣẹ̀ gbàjọba, bàbá ní ti ń declare ogun against West Africa country o. Orí wa ò pé, gbogbo àwa dúdú, gbogbo dúdú wáyé, orí wa ò pé. Àtúnfẹ́ máa jara wa lógun. Àwọn òyìnbó, àwọn tó kó wa lẹ́rú, wọ́n wá ń forí wa gbára wa. Nàìjíríà àti àwọn other brotherhood a fẹ́ dojú ogun kọ Niger, Mali, Burkina Faso. Àwọn brotherhood wa, a tún fẹ́ máa jà within Africa country. A tún máa dojú ogun kọra wa, a tún máa yin missile bomb síra wa, a tún máa para wa. Tó yẹ kí Africa countries kí wọ́n gang up against àwọn tí wọ́n kó wa lẹ́rú, torí pé we are under their slavery. Àwọn tí wọ́n kó wa lẹ́rú náà ni wọ́n ń dá ogun lẹ̀ sí wa láàrin. Tẹ́ ẹ̀ bá mọ̀, àwọn Russia, àwọn Russia àti France, Russia, France, àwọn ni wọ́n ń dá wàhálà yẹn sílẹ̀. Russia and France ni wọ́n ń dá wàhálà yẹn sílẹ̀. Sí àwọn yẹn káwọn Africa country, àwọn leaders wa, àwọn African leaders, àwọn African leaders, sí kò yẹ kó rí wọn pé kí wọ́n jókòó pé this is Africa, this is our brother, eh? These people, àwọn Russia àti wàhálà mọ̀ wá o, wọ́n wá ń ti àwọn Africa, àwọn ECOWAS láti dojú ogun kọ àwọn ọmọ ìyá wa Niger. Niger brotherhood wa ni wọ́n. Bẹ́ẹ̀ ni, brotherhood ni gbogbo wa, black jọ ń gbogbo wa. Nàìjíríà, Mali, Niger, Cote d'Ivoire, Benin Republic, we are all blacks. Black jọ ń gbogbo wa. So my brother J-boy ní Africa òní battle ground, battle ground. Wàhálà, wàhálà wa o, wàhálà, wàhálà wa o. Ebi ń paráàlú, àwọn òṣìṣẹ́ wọ́n ń protest. Ogun la tún fẹ́, ojú ogun la tún fẹ́ lọ́ọ́ máa náwó sí. Ah, ẹ̀yin aṣíwájú bloggers, where are you? Nǹkan ṣe yín. Gbogbo ẹ̀yin tẹ́ campaign, ẹ̀yin tẹ́ campaign, àṣọ Ọlọ́run ní òjé fi bò ṣòfò. Ó dúpẹ́ o, mo dúpẹ́ ó ṣe, mo dúpẹ́ ó ṣe o, Bọ́lá ṣe gbọ́rọ̀ mi gbà o, mo dúpẹ́ ó ṣe. Àṣọ Ọlọ́run ní òjé fi bò ṣòfò. Nínú pẹ̀lú ogun tá à ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ wo dọ́là, owó Benin Republic ó ju owó dọ́là lọ. Sẹ́fà lásán lásán, sẹ́fà ju, mo ní sẹ́fà ó ju náírà lọ. Sẹ́fà lásán lásán, sẹ́fà. Àwọn èèyàn wa tẹ́lẹ̀, táwọn èèyàn tá a bá fẹ́ ra mọ́tò, wọ́n ní ẹja lọ bọ́ gbé mọ́tò wà ń Kútọ́nù. Táná bí dákọ́ lọ Kútọ́nù lọ gbé mọ́tò nísìn. Gbogbo àwọn tí ń ṣe business ọkọ̀ gbé mọ́tò, tá ló bí dákọ́ lọ Kútọ́nù pò fẹ́ lọ gbé mọ́tò ní Kútọ́nù nísìn? Sẹ́fà, ordinary sẹ́fà, ó ti beat Nigeria naira. And we call ourselves giant of Africa, giant that wanted to face his brother. Àwa ti bàbá Tinubu síwájú kan lead ogun, àwọn ni wọ́n wá give speech pé ẹni tó ṣẹ̀ṣẹ̀ gbàjọba tí ò tí ì lo 6 months ńbẹ̀, ó yẹ kí bàbá Tinubu ó yẹ pé ẹ má kó bá mi, ogun ìlú mi gan mò ń jà lọ́wọ́, epo wọn, epo tí wọ́n, owó iléèwé wọn, owó oúnjẹ wọn, a bag of rice 50,000, a bag of cement 5,000. Ah, Olúwa o, ìrò owó san salary àwọn òṣìṣẹ́. Ẹ wá wo àwọn Labour Congress, àwọn LC, àwọn Labour Congress, wọ́n jáde lánàá o tí wọ́n protest o. Àwọn òṣìṣẹ́ tí ń sọ pé àwọn ọ̀dà sẹ́lẹ̀ o. Sáà kó ìlọ yẹ kẹ́ tó wá tó pa fẹ́ declare ogun, sáà kó ìlọ yẹ kẹ́ wàhálà wà o. Tẹ́ ẹ bá ń gbọ́ wàhálà, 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 wàhálà lélẹ́yìí o. Nàìjíríà fẹ́ lọ jagun. Ebi ọ̀pá ṣé gẹ́sẹ̀gẹ́sẹ̀ bẹ́ẹ̀ ló ń jẹjẹ. Gbogbo owó tó yẹ kán tó máa ná sínú ìlú, gbogbo owó tó yẹ kán máa fi àwọn kán máa fi ṣe social amenities, àwọn owó tó yẹ kán máa fi finance social amenities, iná òdò déédéé. Irú owó tó ìnáná tó máa lọ ná sójú ogun nísìnyí, tó bá ná sórí iná, tí iná bá dúró, ẹ dákun, sáà ní máa ṣàdúrà. Owó tó fẹ́ lọ ná sójú ogun, ogun tí ọ̀kan wá, ogun tí ọ̀kan wá, à ń jà níje, kí lọ́kàn wá? Wọ́n ń jà níje. Tẹ́ ẹ bá ti bá wọn settle rẹ̀, tẹ́ ti dá sí tán, download, ẹ fi wọ́n sílẹ̀ pẹ̀lú ìjọba tiwọn. Wọ́n ń jà níje, ọkàn wá. Ó ní Áfíríkà, gbogbo orílẹ̀-èdè tó wà láfíríkà ló ní ogun tí ń jà. Kó ní kálukú kó lọ fèsì ogun tí ń ja country rẹ̀, kì í sí tọ́kàn pẹ̀lú. Ẹ má jẹ́ kí àwọn Russia àti France kí wọ́n tì í láti bá àwọn black people ẹgbẹ́ wa jà náà. We are all Africa country. Ah, ẹ jẹ́ nǹkan comment. If America want to fight Nigeria, they must fly down there to attack them themselves. Yóò dáa fún yín jàre. Orí yín pé, J-boy Bọ́lájí, orí yín pé, orí yín pé jàre.
A ti fa wèrè lọ yẹn o, bọ̀dà fọlọ́n sọ ìyàndá wàláyì, a ti fa wèrè lọ yẹn. Àwọn Russia ti ń tì pé kẹ́ lọ attack àwọn ọmọ ìyá yín, àwọn Africa country ẹgbẹ́ yín. Kí ló dé tí Russia ò lè dojúkọ wọn fúnra wọn? Àwọn UN, kí ló dé tán lè fèsì wọn? Ẹ̀yin ẹ sọ fún wọn pàgbára yín ọ̀ka àwọn Nìjẹ́ ẹ kán lọ fèsì wọn, kán lọ fèsì wọn. Bóyá UN sì máa ń sponsor ogun ni o. Tó bá jẹ́ pé yóò máa ń sọ tí sẹ́rí ọ̀rọ̀ yóò bá títí kàn mí o. Èyí tẹ̀mí wà áfítà ni pé ká má fowó wa sponsor ogun. Èyí tí mo wà áfítà nìyẹn o, kí wọ́n má fi owó wa sponsor ogun. Tó bá jẹ́ pé kì í ṣe owó wa náà fẹ́ fi sponsor ogun, they should go ahead. Tá a bá ti fi owó wa sponsor ogun, they should go ahead. Ṣùgbọ́n tó bá ti já sí pé owó wa náà tó fẹ́ fi sponsor ogun, ládùrú ìyà tí ń jẹ wá lọ́wọ́lọ́wọ́ báyìí, ládùrú àìróúnjẹjẹ pẹ̀lú hardship tí ń bá àwọn èèyàn, owó tẹ́ fi máa fèsì ogun, ẹ máa repo 20 20 litres fẹ́ ní kọ̀ọ̀kan lójoojúmọ́. Petrol, ẹ dákun, ẹ dákun, petrol, wàhálà petrol yìí ó ti fẹ́ léèyàn lù. Ẹ máa repo 20 20 litres, ẹ máa fi owó tẹ́ fẹ́ fi lọ sponsor ogun, ẹ tẹ̀ ẹ máa fi rà fún wa lójoojúmọ́, tàbí kẹ́ ẹ máa fún wa ní kẹ́ ẹ máa ra oúnjẹ. Bẹ́ẹ̀ ni fún aráàlú, family kọ̀ọ̀kan, ẹ bá ń ra oúnjẹ fún wa bóyá every week, oúnjẹ hundred hundred thousand èèyàn family kọ̀ọ̀kan. Owó tẹ́ fẹ́ lọ fi sponsor ogun yẹn, ah, eléyìí ga o, eléyìí ga o, eléyìí ga o. Ẹ bá wa kìlọ̀ fún wọn, ẹ bá wa sọ fún bàbá. Ẹ dákun, ẹ bá ń share program yìí, ẹ bá ń share rẹ̀ kó go far. Àwọn kan àmọ́ tá a ti torí òótọ́ ọ̀rọ̀ tá à ń sọ, wọ́n ti tọwọ́ bọ péjì mi, wọ́n ti tọwọ́ bọ péjì mi torí òótọ́ ọ̀rọ̀ tá à ń sọ. Wọ́n ti tọwọ́ bọ péjì, àwọn jẹ́ kó go viral àbí ti tẹ́lẹ̀ mọ́. Wọ́n ti tọwọ́ bọ̀, wọ́n ti report péjì mi pa. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, bí mo rò òótọ́ máa sọ o, ò lè pẹ́ nù mí mọ́ o. Adédèmúdé, Adédèmúdé o, Adédèmúdé, Adédèmúdé, bí mo rò òótọ́ máa sọ o, ò lè pẹ́ nù mí mọ́ o. Pọ́npọ́n pọ̀nrán pọ́npọ́n. Kọjá pé èèyàn méjì péré ló bá kù lórí platform yìí, màá máa sọ ohun tí mo fẹ́ sọ. Mo mọ̀ pé téèyàn méjì bá gbọ́, 100 èèyàn lèèyàn kan. Téèyàn kan bá gbọ́, 100 èèyàn ti gbọ́. Téèyàn kejì bá gbọ́, 100 èèyàn náà ti gbọ́. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà lórí platform nírọ̀lẹ́ yìí, ẹ bá ń share rẹ̀, dákun, kò ní bàjẹ́ fún yín. Bóyá tẹ́ bá ń bá mi share dáadáa, ó ṣeé ṣe kí page mi ó tún boost padà, torí pé wọ́n ti report page, wọ́n jẹ́ kó go viral. Àwọn Facebook, wọ́n jẹ́ káwọn èèyàn mi ó rí notification bíi ti tẹ́lẹ̀ mọ́. Ẹ o, wọ́n ti restrict notification page yìí, ẹ torí pé àwọn èèyàn, àwọn ọ̀tá page, wọ́n ti ọ̀tá page mi pọ̀. Olóṣèlú ń bẹ́nu ọ̀tá page mi, àwọn Fúlàní ń bẹ́nu ọ̀tá page mi. Ìjẹ́ ń wí tèmi o, bàbá. Hey. Basket mouth wan start to yarn again o. Oh. Basket mouth wan start to yarn again. Basket mouth wan start to talk again o. Hey. Basket mouth wan start to talk again. Ah. Àwọn oṣù tọrọ àní ẹ má fowó wa sponsor ogun. Ebi ń pa àwọn èèyàn nílùú, ebi ń pa àwọn èèyàn nílùú. Instead tẹ́ẹ̀fì fowó yẹn lọ sponsor ogun, ah, ẹ fowó yẹn sponsor àwọn owó school tẹ fẹ́ fi kún. Ṣé ẹ pé wọ́n ti yọ subsidy kúrò ní owó school, wọ́n tún ti fi kún owó school, wọ́n tún fẹ́ fi kún owó ná. Kí wọ́n má fi owó wa sponsor ogun. Èyí tẹ̀mí ń sọ nìyẹn. Kò sí ń tọ́kàn wá láti lọ bá Africa country ẹgbẹ́ wa jà. Tí wọ́n bá ṣe dáadáa nílùú Nìjẹ́, àwọn kínní, àwọn ológun ò ní gbàjọba. Bẹ́ẹ̀ ni ṣé ẹ ṣe bí tó ń ṣẹlẹ̀ nílé àwọn ológun wa, ẹ ṣe bí inú tiwọn náà dùn ní. Táwọn ológun Nàìjíríà náà bá ráyà àti gbàjọ, ẹ ṣe bẹ́ẹ̀ tí ní gbà ní. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ́jọ́ ọjà, ẹ̀yin bọ̀dà fọlọ́n sọ, ẹ ṣe ń jàre, ẹ bá ń gbé wọn sí pé Bọ́láńlé onílé wúrà, ogun tí wá jẹ́ nínú gbogbo ètí ń bẹ nílẹ̀ yìí o, yóò dáa fún yín o, àbí o ojú máa tì wọ́n. Ògùn kàn mí ṣẹ́gun ojú máa pẹ̀lú ògùn Ọlọ́run kójú ó tì wọ́n ni wọ́n pa.
Ọmọ àwọn sọ́jà Nàìjíríà tán jẹ́ ń kánú olójú ọ̀tọ̀ jẹ́ ṣé jẹ́ ń kánú. Ṣé Nàìjíríà tọ́jú sọ́jà rẹ̀? Ṣé Nàìjíríà tọ́jú àwọn sọ́jà? Àwọn sọ́jà tá ń kó lọ sógun, àwọn sọ́jà yìí ò jẹ́ ń kánú. Tán bá gbé owó síta pé kán lọ kán lò láti fi tírénì àwọn sọ́jà, ó níbi tán dà ìfà àti owó sí. Àwọn ọmọ ọlọ́mọ tẹ́ kàn fẹ́ lọ tún wéèsì níbẹ̀ ní dùn mí. Ẹ̀yin ló kàn, ẹ̀yin ló kàn, ṣé mi ló kàn o, ṣé mi ló kàn o? Bàbá wey no well dey shout, èmi ló kàn o, ìwọ ló kàn o, ìwọ ló kàn o. Bàbá wey no well dey shout, èmi ló kàn o. Mi ń lè rẹ́rìn-ín. Bàbá dey well o, ẹ mọ̀ jẹ́ à ń ṣàwàdà ni o. Bàbá dey well, ogbó kan ti dé ni, ogbó ti dé, ogbó ti dé. Àní mo repo 10,000 láàárọ̀ yìí, epo 10,000 ti tanná. À ń jagun lọ́wọ́, ogun ti wà nínú orílẹ̀-èdè yìí already. Ṣé àjagun lọ́wọ́ báyìí là ń repo? Ẹ wo tá à ń repo. Ẹ dákun, tá a bá tún wá mú ogun mọ́, ẹ wo tá a mọ̀ repo. Orílẹ̀-èdè tí bá ń jagun, tá a bá fi lè declare ogun, tá a bá ti bẹ̀rẹ̀ ogun pẹ̀lú àwọn Niger, torí pé country mẹ́ta, country mẹ́ta la fẹ́ bá jagun. Burkina Faso, wọ́n ti support Niger. Àwọn Mali, wọ́n ti support Niger. So ó túmọ̀ sí pé country tá a fẹ́ bá jagun ní ìsinyìí, country mẹ́ta la fẹ́ lọ bá jagun. A fẹ́ bá Burkina Faso jagun, a fẹ́ bá Mali jagun, a tún fẹ́ bá Niger jagun. Country mẹ́ta. Àwọn country mẹ́tẹ̀ẹ̀ta, ẹ dákun, ẹ bá mi béèrè lọ́wọ́ wọn, ṣé kìí ṣe Africa country làwọn country mẹ́tẹ̀ẹ̀ta? Àbá wọn white tàn kó wa lẹ́rú, àbá wọn jagun mọ́. Àbá Russia jagun mọ́, àbá France jagun mọ́, àbá Amẹ́ríkà, àwọn Amẹ́ríkà tí wọ́n mú wa lẹ́rú, àbá wọn jagun mọ́. Àwọn Africa country, àwọn bọ̀dá wa, àwọn èèyàn wa, àwọn Africa brothers, we are brotherhood, we are brotherhood, we are brotherhood. N tó yẹ kí àwọn ECOWAS ó ṣe, kí wọ́n wọ́nà láti pẹ̀tù sí wàhálà yẹn. Àìṣe dáadáa rẹ tí àìṣe dáadáa ara ayé, àìṣe dáadáa ara ayé onímú ní rántí ará ọ̀run. Nílùú Niger, tó bá jẹ́ pé àwọn ìjọba Niger ṣe dáadáa ni, àwọn ológun ò ní gbàjọba níbẹ̀. Ó yẹ kí wọ́n address poverty rate tí ń bẹ nílùú Niger. Kí ni tí ń ṣẹlẹ̀ nílùú Niger? Wàhálà wo ló ń ṣẹlẹ̀ ńbẹ̀? Kí ni reason tí àwọn ológun fi gbàjọba? Ìlú tí àwọn aṣáájú Yorùbá ti ṣe dáadáa, àwọn ológun máa padà take over. Ẹ mọye ìgbà táwọn ológun ti take over lórílẹ̀‐èdè yìí. Ẹ dákun, ẹ bá mi like, love, share. Ẹ dákun, mo bẹ̀ yín ni, ẹ bá mi like, love, share. Ẹ bá mi like, love, share. Ẹ̀yin tẹ́ ẹ wà lórí program, ẹ bá mi like, love, share. Wálé Oyèlámì ó ní brọ́dà mi ní àwọn Nàìjíríà sọjà tí Boko Haram pakù, Nàìjíríà sọjà á kàn fi wọ́n ṣe tírénì ní wàhálà wa. Ah, Boko Haram ó pa ségè sáwọn sọ́jà wa la, àwọn Boko Haram. Ẹ dákun, Boko Haram nìyẹn o, kì í ṣe internal crisis. Nàìjíríà ò rí hàn rí yanjú, hàn rí yanjú dàárọ̀ yìí. Àwọn Boko Haram ṣẹ̀ṣẹ̀ bá tán ni wọ́n sinmi ni. Boko Haram ọ̀tàn, Boko Haram ọ̀tàn, wọ́n sinmi ni. Ṣé Boko Haram tán? Àwọn banditry, ṣé wọ́n tán ni? Wọ́n sinmi ni. Ṣé Nàìjíríà rí wọn finish? Nàìjíríà ò rí wọn finish dàárọ̀ yìí, wọ́n rí wọn finish. Ẹni tí ò lè gbára rẹ̀ lẹ̀ nínú ìṣòro, tó wá fẹ́ lọ gbé èèyàn kan nínú ìṣòro, ẹ dákun, ṣé èyí pọ́n fẹ́ lọ tẹ́ nìyẹn? Ẹni tí ò ríra rẹ̀ gbà lẹ̀ nínú ìṣòro nígbà tí ìṣòro dé, tó wá sọ pé òun fẹ́ gba èèyàn kan kúrò nínú ìṣòro, ṣé kìí ṣe pé ẹni yẹn fẹ́ lọ tẹ́ nìyẹn? Ẹ̀yin brọ́dà mi, ẹni wáyé tì, ẹ̀yin tẹ́ ẹ mọ òdodo ọ̀rọ̀, tẹ́ ẹ sì ń tẹ̀lé òdodo, tó yẹ pé tá a bá ti sọ òdodo ọ̀rọ̀, ẹ mà pé òdodo ọ̀rọ̀ ni. Mí ní wáyé tì, mí ní wáyé tì. Àwọn kan mọ òdodo ọ̀rọ̀, tá a bá ń sọ òdodo ọ̀rọ̀, àwọn kan mọ̀ pé òdodo ọ̀rọ̀ là ń sọ. Àwọn ẹ̀yin aṣíwájú bloggers, where are you?
I want to see your face. Yay! Olúwa o. Aṣíwájú bloggers, where are you? Show your face, let me see you. Raise your hand. Ah, wàhálà dé. Àárí àwọn aṣíwájú bloggers kan jáde kan bá wa àdírẹ́sì ìgbépo ṣe wọ́n. Wàhálà dé. Ah, láàánú Adébánjọ, yóò dáa fún yín bàbá mi, yóò dáa fún yín, kò ní yí ẹ̀ lẹ̀ fún yín, kò ní yí ẹ̀ lẹ̀ fún yín. Azeez Wasiu akẹ́kọ̀ọ́ mi, ẹ ṣeun. Ọládọ̀sù Ṣẹ́gun, well done, ẹ ṣeun. Àbí wẹ́dó, ṣé wẹ́dó ní sọ́mọ ìṣòbò ní kò ní bàjẹ́ fún gbogbo ẹ̀yin followers mi, gbogbo ẹ̀yin followers mi, mo kí púpọ̀, kò ní bàjẹ́ fún yín láyé tẹ́ ẹ mọ òdodo ọ̀rọ̀, tẹ́ ẹ dẹ̀ máa ń fẹ́ gbọ́ òdodo ọ̀rọ̀. Ẹ dákun, ẹ máa bá mi tẹ love, like, share. Ẹ dákun, ẹ máa bá mi love, like, ẹ máa bá mi share. Gbogbo àwọn aṣíwájú bloggers pátá, èèyàn kan, èèyàn kan nínú wọn ló ní làákàyè. Gbogbo àwọn aṣíwájú bloggers pátá, èèyàn kan nínú wọn ló ní làákàyè. Èèyàn kan péré nínú wọn ló ní làákàyè. Ta lẹni náà? Ó ní sọ́wà ń bẹ̀ gan, sọ́wà láàrin wọn, sọ́wà nú àwọn aṣíwájú bloggers. Mẹ́wọ̀láká, ẹ dákun, sí Mẹ́wàláká wà láàrin wọn? Torí òun nìkan ló ní làákàyè nínú àwọn aṣíwájú bloggers. Àwọn yòókù, ọ̀bọ̀n ń gbọ́bọ̀ ọpọ̀n mẹ́ran rù, tó o bá gbọ́ mẹ́ran rù, torí ń tá jẹ, torí ń tá jẹ. Àwọn yòókù torí ń tá jẹ ni. But that woman Mẹ́wàláká, wàláì, I so much respect the woman. Bàbá Aládò náà, òun náà yékébù. Bàbá Aládò, mo like ẹ. Òun náà padà realize mistake, ó dẹ̀ padà, ó padà kóra ẹ̀ níjànú. Òun náà ní làákàyè. Aládò náà ní làákàyè. But that Mẹ́wàláká, that woman, I so much respect the woman. Obìnrin ni, obìnrin ni wọ́n. Mẹ́wàláká lóòótọ́ obìnrin ni, ṣùgbọ́n ó ní làákàyè ju ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tí wọ́n wà tí wọ́n láwọn ṣe àwọn tí wọ́n láwọn ṣe aṣíwájú bloggers lọ, àtàwọn abirùn àtàbirùn, àtẹni tó pé, àtẹni tó ní làákàyè, àtẹni tó ní làákàyè, gbogbo wọn kóra wọn jọ ń pera wọn láwọn aṣíwájú blogger. Wàhálà wà o, kọ́ ló ń ṣàánú. Téèyàn bá fẹ́ dúró, téèyàn bá fẹ́ jẹ́ blogger rẹ̀, ẹni tó o bá support, tó bá ṣe dáadáa, sọ. Tó bá tún ṣe mistake, jẹ́ ká yọ mọ̀ pé ẹni yìí ó ń ṣe mistake o. Ẹ wàá máa sọ àwọn ọ̀rọ̀ tí yóò máa pé ẹni yẹn ṣàkíyèsí ìgbà yẹn látò mọ̀ pé ẹni làákàyè. Ẹ fi hàn wá, ẹ̀yin aṣíwájú bloggers, ẹ fi hàn wá pé ẹni làákàyè, torí ń tẹ́ jẹ ni, torí ń tẹ́ jẹ ni. Ìmọ̀tara, ìmọ̀ self interest, self center ẹni tó ń pa àwọn aṣíwájú orílẹ̀-èdè yìí, òun náà ló ń ba tí náà jẹ́. Gbogbo ẹ̀yin aṣíwájú bloggers, ẹni tó kó bá orílẹ̀-èdè yìí, táyé orílẹ̀-èdè yìí fi rí báyìí, nǹkan yẹn náà ló ń ba ayé tẹ̀yin náà jẹ́. Téèyàn bá ti wà, tó bá ti jẹ́ pé títa rẹ̀ nìkan ló mọ̀, ayé àwọn yòókù ọ̀bá àmọ́ bàjẹ́. Nísìnyí, ọ̀run yàbọ̀ ní kọ̀kẹ́ nìkan. Gbogbo wa ti jọ ń ra rice ní ₦50,000 báyìí, àtàsíwájú bloggers, àtẹ̀ntí òbúlà aṣíwájú bloggers, gbogbo wa ti jọ ń ra rice ní 50,000. Gbogbo wa ti jọ ń ra cement ní 5,000. Bẹ́ẹ̀ ni gbogbo wa jọ ń ra epo ní 700, 650, 630. Gbogbo wa jọ ń ra ni, ó ti jọ kan gbogbo wa, àtàsíwájú blogger ó àti àsíwájú blogger ó, gbogbo wa ti jọ ń rà á. Sẹ́ẹ̀rí báyẹn, ọ̀run yàbọ̀, kì í sẹ́nìkan, kì í sọ̀rọ̀ ẹnìkan. Ẹ bá ń ṣe program yìí, àwọn aṣíwájú blogger, mo fẹ́ kán rí mo mọ̀ pọ́n máa jáde o. Gbogbo ẹ̀ẹ́dì tí gbogbo wọn fọ̀n jáde bí iná orí nìsín. Àbá wọ́n bẹ̀rẹ̀ sí ní máa vomit àwọn tí ò ní làákàyè. Ọmọ aládùn yẹn, bó ṣe kéré tó nínú àwọn tó pe àwọn aláṣíwájú blogger yẹn, bí aládùn ṣe kéré tó láàrin wọn, ọmọ yẹn ní làákàyè. Mẹ́wàá láká, Ó yọ rẹ̀, kò bá wọn ṣaṣíwájú bloggers mẹ́wàá lọ́kọ̀ bá wọn ṣe. Ah, that woman, very sensible woman. Tó bá jẹ́ pé mo fẹ́ ṣe mọ́sínà ni, tàbí mo ti ṣe náà sì ṣe mọ́sínà ìyìn bá fi, tàbí tó bá jẹ́ pé mẹ́wàá lákà tí yìí kò ì lọ́kọ́ ni, ìyìn bá fi ṣe mọ́sínà, torí mo like kórí èèyàn pé, mo like kórí èèyàn pé. Wàláyé, orí mẹ́wàá láká pé ẹni tí sẹ́rí, ẹni tí bá ti máa ń ronú ọjọ́ iwájú máa tó bá fẹ́ ṣe, ẹni yẹn ló ní làákà èèyàn. Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ pé present situation ní ń rò, kò ro ọjọ́ iwájú mọ́ tí ń ṣe, aláàbọ̀ làákà ìnirú ẹni bẹ́ẹ̀. Most of àwọn aṣíwájú bloggers, present situation ni wọ́n fi ṣe gbogbo tán ṣe. Wọn àrò ọjọ́ iwájú wọn, gbogbo tán fẹ́ ṣe nísìnyí, gbogbo nǹkan wá wọn tí ó yẹ ká ti rí àwọn aṣíwájú bloggers tó bá jẹ́ pé lóòótọ́ náà fẹ́ràn mẹ̀kúnnù, tó bá jẹ́ pé lóòótọ́ ni tán ṣe yẹn, wọ́n ṣe nítorí ilẹ̀ Yorùbá. Ó yẹ ká ti rí àwọn aṣíwájú bloggers kan ti jáde. Mẹ́wàá láká ó ní mo rí tó padà jáde, aládùn náà jáde tó sọ̀rọ̀ lórí situation bí nǹkan ṣe le. Ṣe rí i pé obìnrin yẹn, obìnrin alálùbáríkà ni Mẹ́wàá láká, onílàkà yẹn, mo gbé fún ọ, wàláì, mo gbé fún ọ. Látọjọ́ tí woman yẹn ti jáde tó sọ̀rọ̀, àtọjọ́ yẹn mo ti like ẹ̀, kódà mo love ẹ̀. Ẹ dákun, ẹ bá ń béèrè lọ́wọ́ Mẹ́wàá láká, ṣé ẹ dákun, ẹ bá ń béèrè lọ́wọ́ Mẹ́wàá láká, ṣé o ti só ti wà nílé ọkọ? Ẹ bá ń béèrè lọ́wọ́ Mẹ́wàá láká, tó bá ti fún yín lésì, ẹ sọ fún mi. Tó bá ṣe tán láti ṣe mọ́sí náà, torí èmi ti níyàwó kan tẹ́lẹ̀ bọ́, ẹyọ kan péré náà mú ní ìyìn tí ìdè kejì mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe mọ́sí náà ni. Tí Mẹ́wàá láká bá lè ṣe mọ́sí náà, Mẹ́wàá láká, you are good, èèyàn ni ẹ́. Ó lè jòlóṣèlú lóòótọ́. You are doing it for your own reason. You campaign for Aṣíwájú with your own reason. I stand with Yoruba nation with my own reason. Èmi lè máa ṣe Yorùbá nation, ó ní reason tó jẹ́ máa ṣe Yorùbá nation. Mo wá padà rí i pé Mẹ́wàá láká tó campaign fún Tinubu kì í ṣe torí self interest, ó ṣe é nítorí pé Tinubu jẹ́ Yorùbá ni. Ẹ rí i pé nígbà tí Tinubu tó bẹ̀rẹ̀ sí ní ṣe yọ subsidy, nígbà tí asip dé yìí, Mẹ́wàá láká ti jáde, ó ti sọ̀rọ̀ lórí asip pé ah, bàbá Tinubu, kí ni ń ṣẹlẹ̀, bó ló ṣe rí? Ìyẹn ni pé ntí Mẹ́wàá láká support tó fún Tinubu kì í ṣe torí nǹkan kan mìíràn, kì í ṣe torí pé ó kórìíra Yorùbá nation, torí kọ́mọ Yorùbá ó lè bá a débẹ̀ ni. I love her for that. I like her for that. I cherish her for that. Unlike foolish people, àwọn stupid stupid fellow, unlike stupid fellow sọ pé torí nǹkan jẹ how market o sọ ti fún yín ní mínísítà, sọ ti fún yín ní mínísítà, sọ ti fún yín ní PA. How market, aṣíwájú bloggers, how market, sọ ti fún yín ní mínísítà, ṣé ẹ ti gba PA? Ah, Olúwa ọba o. Ọ̀rọ̀ ń yabọ̀ ni, àtijọ́ ń rà, àtijọ́ ń jẹ breakfast ẹ̀ báyìí, àtijọ́ ń jẹ. Tí wọ́n bá táwọn aṣíwájú blogger tó wá jẹ́ pé wọ́n fẹ́ wò ọmọlúàbí, tí wọ́n fẹ́ proof pé àwọn náà ṣe táwọn ṣe yẹn o fún ìran ilẹ̀ Yorùbá, fún ilẹ̀ Yorùbá, fún ọmọ Yorùbá ni. Nígbà tí hardship dé, ó yẹ káwọn aṣíwájú bloggers tó ti jáde, kán ti sọ̀rọ̀ nípa hardship, kán ti bá bàbá. Àwọn ò lè bá bàbá sọ̀rọ̀, àbí ẹ̀yin dìbò, èmi ò dìbò. Ẹ̀yin tẹ́ ẹ dìbò, ẹ̀yin tó lẹ́nu láti bá bàbá sọ̀rọ̀ pé bàbá, àwa ṣiṣẹ́ fún yín, ẹ wọlé aṣẹ́ tá a ṣe fún yín, ẹ má dojú tì wá, nǹkan lè ẹ bá wa já. Bàbá ó tijú yín. Gbogbo epo tó le tá a jọ ń rà ní 700 yìí, àwọn kódà á tún máa dúpẹ́ fún yín pé Tí ó bá sọ láwọn aṣíwájú bloggers, àwọn ni wọ́n bá bàbá sọ̀rọ̀ tí a fi ń repo. Epo 700 tẹ́lẹ̀ la fi ń repo ní 150 báyìí o, pé àwọn aṣíwájú bloggers tàn jáde ti bàbá lọ́jọ́ bá a tó máa sọ̀rọ̀ pé àtọ́lọ́run ló jẹ́ kí àwọn aṣíwájú bloggers yọ wà. Ṣùgbọ́n ẹ̀yin aṣíwájú blogger, ẹ ti jẹ́ dòdò, ẹ ti gbowó sí ẹ̀yin, ẹ ti ṣiṣẹ́ tán, kò sọ̀rọ̀ lẹ́nu yín mọ́, kò sọ̀rọ̀ lẹ́nu yín mọ́. Ẹ dákun, ẹ má wo program yìí lásán. Ẹ bá mi share rẹ̀, ẹ bá ń love, ẹ bá mi like, ẹ bá mi share rẹ̀ dé, ẹ bá ń share rẹ̀ lọ sí gbogbo gbogbo bí tẹ́ ẹ bá rí pé àwọn aṣíwájú bloggers wà, ẹ bá ń share rẹ̀ lọ sọ́dọ̀ wọn. Wọ́n á fún wọn jáde. Ẹ rí wọn nísìnyí títí ọ̀la sọ̀tún la wọ́n á fún wọn jáde bí iná. Wọ́n á wá máa attack àbá kì í mọ̀. Èmi ò ní ẹ má attack mi, èmi ò ní ẹ má attack mi. Mi ò monetize page mi, mọ́ni mi so mi YouTube mi mo ẹ̀sẹ̀ mo kódà mo ẹ̀sẹ̀ ń fiṣẹ́ sórí YouTube ni. Bẹ́ẹ̀ ni, mo ẹ̀sẹ̀ ń fiṣẹ́ sórí YouTube ni. So lẹ́yìn àwọn tọ́lọ́ ń sàánú, tọ́lọ́ ń bá sàánú, tọ́ bá kàn appreciate wa pé àbá Abdulhakeem, send account number rẹ, àfẹ́ fún ọ ní data. Èmi ò monetize page, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà lórí page lọ́wọ́lọ́wọ́ báyìí, oore tẹ́ lè ṣe fún mi, ẹ dákun, ẹ bá mi share program yìí kó káàkiri, kí gbogbo àwọn aṣíwájú bloggers kí wọ́n lè gbọ́n tí mò ń sọ, torí pé wọ́n ti report page yìí, wọ́n jẹ́ kó go viral bíi ti tẹ́lẹ̀ mọ́. Wọ́n report ẹ̀ ni, wọ́n ti tọwọ́ bò ó. Facebook náà sì send message sí mi, ó sọ fún mi lóòótọ́. Facebook jẹ́ kó yé mi pé wọ́n report page mi, so wọ́n wá restrict notification, wọ́n restrict viewers mi. So ẹ dákun, ẹ bá ń share rẹ̀. Ẹ̀yin lẹ́lẹ̀ bá ń boost page padà. Ẹ̀yin tẹ́ wà online, ẹ dákun, tẹ́ bá ti rí program mi, ẹ máa bá mi share rẹ̀ padà. Tí mo tiẹ̀ wá ń sọ yìí, message tí mo ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, mo fẹ́ káwọn aṣíwájú bloggers ọgbọ́n, mo fẹ́ kí Tinubu ọgbọ́n. Ogun kọ́ lọ̀rọ̀ wa kàn, á jagun pẹ̀lú Nìjẹ́. Ẹ má lọ wéèsì ẹ̀mí àwọn sáà tí ní nǹkan ogun lẹ̀ tá a fi fẹ́ jagun. Sáà ló ń jẹ́ lẹ̀. Ẹni tí ó jagun, ẹ ní ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ níbi tó ti ń ta àpò rice ní 50,000. Ìgbà náà tí ẹ tí ì máa ta àpò rice ní 50,000. Ẹ dákan, àwọn ọmọ wa níjò ní tán lọ jagun pẹ̀lú Boko Haram. Ẹ wo oríṣiríṣi fídíò táwọn rí tán send tán láwọn òrò oúnjẹ jẹ lójú ogun. Ń bọ̀ jáde. Hello, now mò ń bọ̀, ẹ dúró dè mí. Ẹ dákun, ẹ bá ń bó káàdì kó lọ fà bí àwọn ọmọ tó wà lórí TikTok. Wọ́n á ní ẹ bá ẹ bó ẹ bó ẹ bó ẹ bó kó lọ fà, ẹ ṣíà rẹ̀ kó lọ fà, ẹ ṣíà program kó lọ fà, kó dọ́dọ̀ bàbá Tinubu kó rí, káwọn aṣíwájú blogger kí wọ́n rí, everybody ó rí. Yóò dáa fún yín, kò ní bàjẹ́ fún yín o. Ogun kọ́ lọ̀rọ̀ wa kan o. Àti pé ìjọ yẹ sọdá sóbójúmu káwa Áfíríkà ká máa para wa, káwa Áfíríkà ká máa para wa. Àwọn tí wọ́n ń dá wàhálà yìí lẹ̀, àwọn France àti àwọn France ń bẹ lábẹ́ ìdìtẹ̀. Àwọn kan nínú àwọn tí wọ́n jẹ́ European country ni wọ́n sponsor coup yẹn o. Àwọn European, nínú àwọn European country ni wọ́n sponsor coup yẹn o. France, Russia, wọ́n ti dúró pé kí Nàìjíríà ò declare war, kí ECOWAS, àwọn àjọ West African Union, kí wọ́n declare war against Nigeria. Nígbà tí Africa bá declare war against ara wọn, ṣé kìí ṣe madness nìyẹn? Àwọn tí wọ́n kó wa lẹ́rú bíi Russia, bíi Amẹ́ríkà, àwọn ọ̀sọ́ pé àwọn fẹ́ bá wa jagun mọ́. Kí gbogbo sí bó yẹ kí gbogbo Áfíríkà ò support ara wọn láti lè gbógun ti àwọn tán kó wa lẹ́rú ni. Àwọn ò support ara wọn o, wọ́n tó fẹ́ máa jara wọn lógun. Wọ́n ti fún àwọn Nàìjíríà ní 7 days, a week, kán dájọba padà. Táwọn bá ti dájọba padà, Àwọn Africa country, wọ́n á da sọ́jà lọ bẹ̀, wọ́n á lọ máa pa gbogbo wọn, wọ́n á máa pa gbogbo àwọn tí wọ́n di coup. Wọ́n fẹ́ restore Bonsue àbí kí ló kọ rẹ̀, president tí wọ́n yọ, wọ́n fẹ́ fi sí orí àga padà pẹ̀lú force. Báwo ni wọ́n á ṣe fi ìyẹn sórí àga padà pẹ̀lú force kọ́mọ̀ sí ìtàjẹ̀ sílẹ̀? Ìjọ wa dáa kí Áfíríkà ká máa ká gbógun tira wa, ká máa para wa? Kò dáa bẹ́ẹ̀ o. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tó fẹ́ fọmọ ogun ránṣẹ́ síbì kan, ǹjẹ́ ìlú rẹ̀ gan so secure? Ṣẹ́lú ìlú tiẹ̀ gan secure? So gan ní enough security nínú ìlú ẹni tí ó fọmọ ogun ránṣẹ́ síbì kan? Ẹlẹ́ẹ̀kẹta, owó tó fẹ́ fi sponsor ogun yẹn, ǹjẹ́ ara di àwọn aráàlú gan? Àwọn aráàlú gangan nídìí owó. Àwọn òṣìṣẹ́ náà ń pariwo ẹ̀kúnwó yẹn, nǹkan wọ́n débi pé salary wọn kò tó wọkọ̀ mọ́, ká tó wá sọ oúnjẹ, ká tó wá sọ pé wọ́n fẹ́ àwọn náà fẹ́ tọ́mọ school. Salary òṣìṣẹ́ kò tó wọ mọ́tò mọ́. Bẹ́ẹ̀ ni salary àwọn òṣìṣẹ́ ò tó wọ mọ́tò mọ́, ká tó wá sọ pé wọ́n jẹun, wọ́n sanwó ilé, wọ́n repo sọ́kọ̀. Ǹjẹ́ ó bá repo sọ́kọ̀ yóò wọkọ̀ lọ. Àwọn náà ó sì tó sanwó school ọmọ, ọmọ jẹun, ìyàwó jẹun, gbogbo ilé ń bẹ́ńlẹ̀ o. Ẹ ṣetán láti fi owó kún owó òṣìṣẹ́, ṣùgbọ́n ẹ ṣetán láti ná owó sí ojú ogun, láti fi owó wa sponsor ogun. Eléyìí ò bójúmu o. Wọ́n ní wọ́n save over ₦1 trillion láàrin oṣù kan. Wọ́n ní wọ́n save over ₦1 trillion láàrin oṣù kan, bóyá over $1 trillion ní láàrin oṣù kan.
She.
Ẹ dákun, kí la fẹ́ fowó ní ṣe nígbà tá a save over ₦1 trillion láàrin oṣù kan? Sọ yẹ kí wọ́n tún dì mọ́ páwọn fẹ́ lọ yá billions, 20 billion kan bì kankan mọ́. Èmi ọmọ ọmọdé fẹ́ ṣe ọ̀rọ̀ eléyìí o, kò yé wa mọ́ o. Ẹ bá wa bí wọ́n o. Aṣíwájú bloggers, ẹ bá wa dáhùn questions yẹn. Salamu aleykum warahmatulahi wabarakatuh. Ẹ dákun, ẹ bá mi share program yìí, ẹ share rẹ̀, ẹ share rẹ̀, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn aṣíwájú bloggers, torí tó wájú dọ́dọ̀ àwọn aṣíwájú bloggers, ọmọ mo nígbàgbọ́ pé à ń send ẹ̀ sọ́gà wọn, tọ́gà wọn náà bá ti rí, ó ṣe kọ́gà wọn ṣàtúnṣe. Asalamu aleykum o. Kò ní bàjẹ́ fún yín gbogbo ẹ̀yin fans mi. Aláì, ẹ máa dán ni, ẹ máa jọ̀lọ̀ ni, kò ní bàjẹ́ fún yín. Á tún pàdé lọ́jọ́ mi. Ẹ o, gbogbo Àlàó Tìjàní, best nana for life, àfa fọlọ́run sọ ìyànda, Ráfẹ́ Gbẹ̀ngà Awo Susi, gbogbo ẹ̀yin, so kò ní bàjẹ́ fún yín. Á tún pàdé ayọ̀ lọ́jọ́ mi. Asalaamu aleykum warahmatulahi wabarakatuh.
Àràbà tẹlifíṣàn ní. Tẹlifíṣàn ni ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV.
Tàráyé ń gbọ́ Àràbà Tẹlifíṣàn ní o, online TV táwọn ayé ń wò.